Àyíká wa, obìnrin kan, mùsùlùmí gidi ni, ẹlẹ́hàá sì ni. Ṣé ẹ mọ̀ pé ṣé táwa gbé dání iṣẹ́ àṣírí ni? Obìnrin yìí sọ̀rọ̀ fún mi jọ̀kọ̀, ó sì ń là mí lójú. Ó nígbà tóun fẹ́ bí ọmọ tóun bí kẹ́yìn, ó ní hospital tí wọ́n wù ú lọ, tó sì gbé òun lọ, hospital àwọn Christian ni. Wọ́n gbé kúà, ìyẹn cross, gbogbo ẹ̀ náà gbé bẹ́ẹ̀. Ọmọ yìí ti mú òun, òun sì ń jẹ̀rora. Bẹ́ẹ̀ lòun sọ pé súnmọ́ sẹ̀bí ilẹ̀ yẹn sọ̀rọ̀ wò, súnmọ́ sẹ̀bí ilẹ̀ yẹn sọ̀rọ̀ wò. Òun fi ń pe Ọlọ́run tó ń kọ́ lọ́run ṣèrọ̀ fóun. Ó ní ẹni tó fẹ́ gbẹ̀bí fóun kọ́ ló kóun gbẹnu dákẹ́jáde. Tóun bá tún pariwo, tóun pariwo, òun á fi òun lẹ̀, òun dá sóun mọ́ ni o. Ah, òun á bẹ̀rẹ̀ sí sọ sínú, ó sì jókòó, kò sì dá sóun lóòótọ́. Àfìgbà tóun dákẹ́, òun á wí gbólóhùn pẹ̀lú ìrora sínú. Ó tún wá dìde, ó wá pariwo kóun la tán, kékèké atálà, kékè atálà. Bẹ́ẹ̀ ló gbá òun ló bẹ́. Ah, àwọn Ọlọ́run ṣe òun sọ̀ láyọ̀ àtàlàáfíà. Títóbi rẹ̀ kábíyèsí ọba mi aláwòrán bí. Ìjẹ́ tó bá jẹ́ léwòsàn mùsùlùmí ni tí ń pariwo súnmọ̀ sẹ̀bílẹ̀ yasarawo, ṣé nọ́ọ̀sì ìgò ní máa bá pariwo? Ìyá àgbẹ̀bí ìgò ní máa bá pariwo súnmọ̀ sẹ̀bílẹ̀ yasarawo yìí? Ẹ̀rọ ayé ẹ̀rí wa lóde. Bẹ́ẹ̀ náà ní ti bá lọ́nà ọgbà tó kọ́yìn, gbogbo àwọn mùsùlùmí wa òun agbéjára bíà, ó mọ̀ fi lọ, ó mọ̀ fi bọ̀. Ẹ dákun, ilé ìwòsàn wo làwọn mùsùlùmí kọ́? Mò ń gbọ́ tí wọ́n sọ ń jò nígbà tá à ń ṣe mọ́sálásí pé mọ́sálásí Jímọ̀ bóyá tó wà ní Tógò ní o àbí tó wà ní Lomé ní o, wọ́n lọ bí 400. Inú 400 mọ́sálásí Jímọ̀ tá a ti ní, ẹ dákun, ẹ dákun, mo bèrè ní o, hospital ẹyọ kan tó jẹ́ ti mùsùlùmí dà tá a lè fi tọ́ka pé hospital yìí o ti mùsùlùmí ni, tó jẹ́ pé tó bá tẹ̀ jẹ́ pé owó oògùn tá a máa lò ń bẹ̀ láà máa lọ rà ní, tá a sì máa gbàtọ́jú ọ̀fẹ́. Ẹ lọ wo hospital táwọn kàtólíkì dálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ làwọn mùsùlùmí lọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn ìyàwó wa, àwọn lè ròyìn kọjá ohun tèmi ń ròyìn, wọ́n sì lè sọ ohun tójú wọn rí. Ẹ dákun, mélòó lọ́sípítù mùsùlùmí tá a kọ́? Ìyẹn tún wà bẹ́ẹ̀. Ilé ìwé gan tá à ń pè ní Franco Arabu tá a kọ́ káàkiri ní Togo yìí, èmi lè fọwọ́ sọ̀yà fún nítorí mi ò ní parọ́, ọmọ tèmi Franco Arabu ní lọ ládùúgbò tèmi. Ṣùgbọ́n kí n lè rí àrídájú ni mo ṣe mọ́mọ́ mi lọ́bẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tíṣà tí ń kọ́ àwọn ọmọ mi ní Franco Arab, Christian làwọn tíṣà yìí? Ṣé mọ̀ kọ́rọ̀ tí mo sọ orí afẹ́fẹ́ ni? Torí tí wọ́n bá pè mí pé ọ̀rọ̀ tó ń sọ irọ́ ló ń pa, àbáwọn aláṣẹ Islam kò bá pè mí pé ọ̀rọ̀ tí mo sọ irọ́ ni mo ń pa, kí n lè mú wọn débẹ̀ pé n fẹ́ fi dá yín lójú ni mo ṣe sọ. Christian làwọn tí wọ́n ń kọ́ àwọn ọmọ mi ní Franco Arab, iléèwé tá a pè ní iléèwé mùsùlùmí. Àwọn ọmọ wa tí wọ́n ń kàwé jáde, ẹ dákun, níbo ni wọ́n wà o? Àwọn ọmọ mùsùlùmí tó ń jáde yunifásitì, ẹ dákun, níbo ni wọ́n wà? Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ wá jẹ́ àáfàá, orí ni mo wá padà sí o. Ẹ lè máa fò sókè kí inú yín máa dùn ó, pé wọ́n ń kọ́ mọ́sálásí fún yín bí ẹyẹ. Ẹ̀yin ń du tara tí yín. Tẹ́ bá ti lọ kéwú, tẹ́ bá dé, ẹ máa wá du pé ẹ fẹ́ jẹ́ ìmọ̀ọ́mù, ẹ fẹ́ jẹ́ ìmọ̀ọ́mù, ẹ máa wá wó lówó tí ó kọ́ mọ́sálásí fún yín. Ẹ ní wò ó pé oore wo, àǹfààní wo ni mọ́sálásí yóò ṣe. Àdúgbò mi níbẹ̀ náà kọ́ pé títí lọ fi dupí tẹ àwọn tó wà bẹ́ẹ̀ náà kọ́ pé lè máa jẹ́rìí sí. Mọ́sálásí Jímọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé kẹta àbí ilé kẹrin, wọ́n tún kọ́ mọ́sálásí Jímọ̀ míì tuntun tó tún jẹ́ mọ́sálásí ògidì ńlá ni. Ẹ dákun, ṣé ibi tá pàṣẹ máa ba lọ ní? Hospital wo ló wà níbẹ̀ tó jẹ́ ti mùsùlùmí? School wo ló wà níbẹ̀ tó jẹ́ ti mùsùlùmí? Mọ́sálásí Jímọ̀ méjì mẹ́ta wá gbéra wọn. Bẹ́ẹ̀ bá dé póòsì ní Zongo, mọ́sálásí Jímọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá ti ń kírun. Tẹ́ bá tún wá rìn díẹ̀ síwájú, kò ju bí bàtà bíi mélòó kan lọ láàrin ilé méje síra wọn, wọ́n tún kọ́ mọ́sálásí Jímọ̀ míì tuntun. Ìjọ Jímọ̀ tó kọjá lẹ́wọ̀n ni wọ́n ṣì. Ẹ dákun ẹ̀yin àfa wa, èmi nífẹ̀ẹ́ yín púpọ̀. Báyìí kọ́ lórí ní Egypt o. Àwọn Egypt, tẹ́ bá débẹ̀, inú àwọn tí wọ́n jẹ́ dókítọ̀ tí wọ́n gbóná jù lágbàáyé, àwọn Arab ni o. Tẹ́ bá lọ sí Saudi Arabia, tẹ́ lọ sí Qatar, tá a bá sọ nípa health facility, ìyẹn fún ìwòsàn, ilé ìwòsàn, àwọn ni wọ́n jẹ́ àkọ́kọ́ lágbàáyé o. Àwọn dókítọ̀ tí wọ́n jẹ́ dókítọ̀ lágbàáyé, ògbóǹtarì dókítọ̀ àwọn ni o. Ẹ dákun, gbogbo èèyàn àfáà tẹ́ ẹ wá kí agídí mọ́lẹ̀ pé ẹni tí ò bá kéwú nú àwọn ọmọ kò ní wà lójọ́ náà, àbí kò ní ṣe gbá, kò ní ṣàwọn. Tí gbogbo àwọn ọmọ wa tó yẹ kó wúlò fún ìlọsíwájú ẹ̀sìn wa láyè míì, tá a fi rọ́mọ kankan tí ó wúlò fún wa, tá a bá tẹ̀ fagídí sí wípé a fẹ́ lọ kọ́ ilé ìwé gan, Mùsùlùmí wo ni ó kọ́ wọn léèwé? Àwọn wo la ti kó gbogbo àwọn ẹ wo iye àwọn àfáà tó wà nù ayé lásán ni. Nàìjíríà lásán gbà tí wọ́n ṣe estimate ilé kéwú kọ̀ọ̀kan tí wọ́n ti ń jáde, wọ́n ti wọ almost 30 million, 30 million tí wọ́n ń kà wọ́n, tí wọ́n ń kà wọ́n látìgbà tí wọ́n ti ń kà wọ́n, tí wọ́n ti ń jáde. Irú àwọn 30 million yìí kó wá já wọn ni wọ́n kàwé. Ẹ wo bí Islam ṣe tún kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. Bọ́lọ́wọ́ kan bá ń gbọ́ mi láàárọ̀ yìí tó bá rò pé torí nǹkan tí mò ń sọ yìí ó fẹ́ sáré fagídí kọ́ ilé ìwé kan, bẹ́ẹ̀ bá kọ́ tán, ẹ rántí pé náwọn ọmọ tí ó kọ́ àwọn èèyàn ń bẹ̀ o. Tó bá yẹ jẹ́ pé hospital ló bá ní ọ̀rọ̀ tẹ́lẹ̀ tó fẹ́ sọ yìí sì dùn mí, ń sáré kọ́ hospital kan, bẹ́ẹ̀ bá kọ́ tán, náwọn ọmọ tó ṣe nọ́ọ̀sì, náwọn àwọn ìwọ̀nba làwọn ń tà ní tó ṣe dókítọ̀. Ká tó lè rírun nǹkan báyìí ṣe, àfi ká produce àwọn ọmọ tí wọ́n lè ṣiṣẹ́ láwọn àyè báyìí. Àfi ká ràn àwọn ọmọ wa lọ́wọ́ tí wọ́n wà yunifásitì tí wọ́n jẹ́ dókítọ̀, àwọn ọmọ wa tí wọ́n lọ fún tíṣà, àfi ká ràn wọ́n lọ́wọ́. Owó tá a fi ń kọ́ mọ́ṣáláṣí kiri yìí, ẹ jẹ́ kó tó gẹ́. Gbogbo àwọn tí wọ́n ń jáde tó ń fẹ́ sọ̀rọ̀ àwọn dìmọ́ọ̀mù káàkiri, káwọn ṣáà dìmọ́ọ̀mù, káwọn dìmọ́ọ̀mù, bára wọn ò bá sì yá, àwọn ìmọ̀ọ́mù yìí náà lọ tó kọ́yìn o. Tinubu bí Christian tó jẹ́ dókítà mi, ó lè gún wọn lábẹ́rẹ́ ikú lẹ́yìn dá gún wọn lábẹ́rẹ́ ikú, á sì gún, àbí ṣé kò lè gún ni? Nígbà tí ìbá ṣara ti yín, ẹ wá ronú síra ti yín pé ẹ̀yin náà ń gbé wọn lọ, ẹ̀ ń gbé ọmọ yín, àwọn Christian ń kọ́ àwọn yín ní school, bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn náà ni wọ́n ń gún yín lábẹ́rẹ́ ní hospital, àwọn ni wọ́n tọ́jú àwọn ìyàwó yín, ẹ̀yin ń sáré mọ́sálásí, ẹ̀ ń sáré ìmọ̀ọ́mù káàkiri. Èmi ò bu yín o, mo kàn pè wá sí làákàyè ni. Ẹ dákun, ihun tí mò ń sọ yìí, ẹ̀yin àfáà ló yẹ kẹ́ ti máa sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Àmọ́ ohun tí ẹ fẹ́ jẹ, ohun tí ẹ fẹ́ jẹ lẹ fi wá ń tàn wá, ẹ̀ ń fẹ̀sì bò wá lójú. Ẹ lọ wo China, ẹ lọ sí China, àwọn China ẹlẹ́bọ ni wọ́n, gbogbo ohun tá à ń lò láyé, phone, everything tá à ń lò, àwọn ni wọ́n ń ṣe fún wa. Gbogbo ohun tá à ń lò, àwọn ni wọ́n ń ṣe. Ṣọlọ́run tó sọ làákàyè kalẹ̀ fún wọn ni, ṣé kò mọ ohun tí ń ṣe ni? Ẹ dákun, ọ̀rọ̀ yìí sì ń dùn mí. Àmọ́ ìyá àfà tọpọlọ yìí pé ẹ̀yin ògidì àfà tẹ́ ẹ mọ ohun tí mò ń sọ tìǹ tẹ̀dọ̀, tẹ́ ẹ sì ń gbọ́ ohun tí mò ń sọ yìí, tẹ́ ẹ gbọ́ pẹ̀lú kẹta, tẹ́ ẹ gbọ́ pẹ̀lú níbí ni, tó ohun tí mò ń sọ yìí tó sì yé yín, tẹ́ ẹ mọ̀ pé ẹ jẹ́ á má pààrọ̀ ohun tẹ́nì yìí sọ, àwa ló yẹ ká máa sọ ọ́. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ yín tó ń wálé kéwú, ẹ mójútó wọn, bẹ́ẹ̀ ṣe ń kéwú ẹ máa bèrè pé báwo nílé ìwé wọn ṣe ń lọ sí. Ẹ dákun, mo bẹ̀ yín, àwọn tí wálé kéwú, ẹ bá mi máa mú ìdó ṣe. Ẹ̀yin tó sì jẹ́ pé mọ́ṣáláṣí ló kù tẹ́lẹ̀ dì mọ́mù tipátipá, ẹ máa ṣe wáàsí, ẹ alájà, ẹ bá lè kọ́ mọ́ṣáláṣí, ẹ bẹ̀ alájà wípé àwọn tó ń ráre lẹ́wọ̀n táyọ̀ àwọn náà kò ń bẹ̀, ẹ bẹ̀ alájà, ẹ bá wọn lówó wa. Ẹ̀yin àfáà yìí, ẹ nẹ́nu ọ̀rọ̀ dúró àwa tá à ń sọ̀rọ̀ yìí lọ láàárín àwọn olówó yìí. Ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ ni pé ìmọ̀ọ́mù mọ́ṣáláṣí ṣáàlẹ̀ ńlẹ̀ ẹbẹ́ dìmọ́ọ̀mù. Ẹ dákun, wọ́n bẹ̀ yín ní ẹ̀yin àfáà mi, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí o, torí kọjọ iwájú gbogbo wa lè dá ni mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Gbogbo àwọn tó wà lẹ́wọ̀n tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀, táwọn mùsùlùmí ò lè ṣe kankan nísìnyí, ojú tì wá o. Gbogbo àwọn ọmọ wa táwọn kírísítẹ̀nì ń kọ́ lẹ́kọ̀ọ́ nílé ìwé, ojú tì wá o. Gbogbo àwọn ìyàwó wa táwọn àwọn ẹlẹ́sìn míì tí wọ́n ń tọwọ́ bọ̀ lójú ara lọ hospital káàkiri, táwọn òfin hospital kan gbòógì, kì í ṣe tó gbòógì nìkan o, bó ṣe wà Nàìjíríà káàkiri náà nìyẹn o, àfi mọ́ṣáláṣí yìí náà ni o. Ojú ń tì wá o, ojú ń tì wá o, ojú ń tì wá o. Mo débẹ̀, mo dúró, ó máa jẹ́ tọ̀lọ́gbọ́n lòórọ̀ yìí, ó sì máa jẹ́ tòlóyè tí ń bá mi gbọ́.